Bẹ́ẹ̀ ni ipò tágbàlá Gabriel wà kò gbọ́dọ̀ kú tú ẹ̀. Ẹ̀ wọ́n nígbà tó ti mọ̀ pé òun ti dérú ipò yẹn, èlé ní ìbáàdẹ̀ san fún security bẹ́ẹ̀ nu iná ni. Ẹnu kọ́lé, ẹnu wo, ẹnu ra mọ́tò, ó bàjẹ́, ẹnu iná ni. Ní téèyàn kan bá ṣe tá a bá lè yìn, ẹ má jẹ́ ká bàjẹ́, ẹ má jẹ́ ká fẹnu bàjẹ́, ó pọ̀ jù níran wa. Ohun tí Oríyọmí Hamzat tó dúró lé lórí oyè, èmi ò sì rí i pé ó ń ṣa ẹjọ́ ṣe. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tún máa ń sọ pé ẹ owó ariwo, bí ọba tún pariwo náà ńkọ́, báwo la ṣe mọlẹ̀ yín èèyàn gbà pàpà?
Ó dáa, àwọn kan sọ wípé Àgbàlá Gabriel, account number tara tiẹ̀ ló máa ń pin sí ojú screen.
Títa ni kò pin?
Register company bíi àwọn kan tó máa ń sọ pé àwọn tó ń ròyìn lágbára, ó ní àwọn account kan tí wọ́n máa ń open fún, pé kò open rú ẹ̀, pé tara
Kí làwọn wá débẹ̀ tó fi jáka nọ́mbà tiẹ̀? Àní ẹni tó bẹ̀rẹ̀ tó ń wò di ẹnìkan, èèyàn 10 ń wo tiẹ̀. Káwọn kúrò nídìí ìdò eré ọmọdé ni kán fi Àgbàlá Gabriel sílẹ̀ pẹ̀lú tọ́lọ́ǹgbélé lọ́wọ́ tó ń ṣe. Ṣàkáǹtì tèmi ni kó gbé síbẹ̀. Ẹ ó ń pin account number. Ẹni tó ń rojọ́ pé ó pin account number yẹn, ó dè ló tó ń ti send sàkáǹtì yẹn. Kí Fálànà gbọ́ta rẹ̀ o. Tóbi, mò ń gbà ládùúrà kí wọ́n náà kó escort bó ṣe fẹ́ wá bá mi lé.
Àmín.
Òun náà ti ṣàmì. Ta ni ò fẹ́ kó dára fóun kó bọ́ síta kó wá sọ? Tó bá kó security lẹ́yìn, kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ẹni ìfọ̀tọ́sí ló ń pè ní àràmù. Mo jayé ọlọ́ba kan, mo wà nínú mọ́tò tí escort ń lọ wájú tó ń lọ lẹ́yìn. Mo wá wò pé ah, àṣé bó ṣe rí rèé. Taná máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀pàkọ́ lùké? Taná máa gbé gorí ẹṣin? Èmi ò rí tó burú nù ẹ o, ṣùgbọ́n inú mi dùn pé ẹlòmíì tiẹ̀ ti dépò tó dé yẹn, kò rántí Mọ̀dẹ́kẹ́ o, Òṣogbo ni ó máa claim. Ṣé àpé wọn ní lè súnmọ́ bó ṣe lọ yẹn nígbà táwọn security wà bẹ́ẹ̀? Mo jẹ́rìí Àgbàlá Gabriel, òun náà ò ní í fojú lásán wò wọ́n. Nínú fọ́nrán tí mo wò yẹn, ó dàbí ẹni pé nínú ilé ìjọsìn ni wọ́n ti ń dáfá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? 50 ọdún sẹ́yìn, fọ́tò alí coloured aláwòrán oríṣiríṣi ò tí ì dáyé, black and white náà ni. Tó bá sì máa jẹ́ coloured, àwọn onídọ́gbọ́n sí ni, kò lè rí rekete bí ìtẹ́niyẹn gbé dání. 50 ọdún kì í ṣọmọdé ọdún o. Àwòrán yẹn àti pẹ̀rù gèlè tẹ́niyẹn wé 50 ọdún sẹ́yìn, wọn wé damask náà. Gèlè tí obìnrin yẹn wé damask ni. Aṣọ tó wọ̀ 50 ọdún sẹ́yìn, wọn wọṣọ yẹn. Ó yẹ káwa náà jókòó ká wò pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú irúfẹ́ àwòrán yìí. Léèsì tóbìnrin yẹn wọ̀ kò tí ì sí ń ta ń gbà yẹn. Àwọn aṣọ tá à ń wọ̀ ń gbà yẹn, bóyá kó jẹ́ polish lace, ẹni bá sì lówó tó tówó gangan ló ń wọ polish lace yẹn, àbí kó jẹ́ àwọn léèsì ìgbà yẹn. Pẹ̀lú léèsì tí ó wà lọ́rùn ẹni tí a wò yìí, kò tí ì tá 50 ọdún.
Ó sì sọ pé òun ṣe transfer ₦500,000 fún wọn. Ẹ gbọ́, ṣé ìṣe ìrónilágbára la lè pè yẹn?
Bàbá fẹ́ róni lágbára, ká kúkú lọ sàn án. Ó gbọ́pọlọ wọn ṣeré ni. Àwọn náà sì tẹ ọpọlọ wọn lẹ̀. Nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ dájú ni wípé ẹ̀sìn àbáláyé, bẹ́ẹ̀yìn ò bá ní bá wọn sìn, kó má yẹpẹrẹ ẹ̀. Ṣé oníṣẹ̀ṣe òǹṣẹ́ni tán lè rí ni? Wọ́n lè rí wọn. Ẹnujọ́ mẹ́ta yìí náà níjọba ìpínlẹ̀ Ògùn ó fún wọn ní àyájọ́ ìsinmi fún tàwọn oníṣẹ̀ṣe. Àwọn ìpínlẹ̀ lóríṣiríṣi náà ti ń ṣe. Ṣé wọ́n wá jẹ́ ghost ni? Wọ́n ní ẹ̀ kí ni ó kàn lọ yọ sí wọn ní Mọ̀dẹ́kẹ́. Wo ìyànà bó ṣe kọjá kiri, wọ́n gbáwèrè ẹ̀dá ayé yìí náà ló máa sọ. Aṣọ àgbàlá dá fún gbà pé tí ò bá tún ṣe yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹnu iná láti sọ pé èlò ní ìbá àná, kó tiẹ̀ gba àwọn Àgbẹ̀kọ̀yà, kó tiẹ̀ gba ọlọ́pàá bíi 50, kán tiẹ̀ gbé amọ̀tàǹkì tẹ̀lé, kó tiẹ̀ gba àwọn àmọ̀tẹ́kùn, kó gba àwọn àmọ̀tájá, ẹnu iná wọn ò fi sọ. Ṣùgbọ́n torí pé ó tún ṣe bẹ́ẹ̀ yẹn, èmi ò
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn.
Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò, ẹ jẹ́ ká kọ́wọ́ tì. Our heritage, our sustainability.
Ẹ máa kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín o, ẹ kú kalẹ̀. Mo wà pẹ̀lú màmá Yèyélúà. Ẹ jẹ́ ní tiẹ̀ kí wọ́n bá wa dárúkọ wọn, kí wọ́n sì kẹ́yìn tẹ̀ ń wò wọ́n.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí móhùnmáwòrán Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Orúkọ mi ni Yèyélúà Ìbíyẹmí Àjàdí Àìná o, Àìná òrósùn rólọ alẹ́pọ̀nkóló aládìẹ lába òtòṣì kó má já ìnà mọ́ olówó ní jẹ́ bẹ́ẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ tún ni mí o, ọmọ àdìílẹ̀ kógun ó tó dé, ọmọ gbọ̀n ọmọ gbọ̀n ọmọ gbọ̀ngbọ̀n tó dì mẹ́ṣin lẹ́yìn ọrùn. Ká fi sílẹ̀ ńbẹ̀ yẹn, ká má kì tán.
Ó pọ̀, ó sì ń dùn mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń kì í.
Jẹ́ ká fi sẹ́yìn ètò ńgbà yẹn, ká kó fi délẹ̀ délẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Tọ́ lórí ọ̀rọ̀ àwùjọ, àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó, ó yẹ kéèyàn máa pe àkíyèsí, kì í ṣe láti tẹ́ńbẹ́lú tàbí láti fọwọ́ rọ́ nǹkan náà sẹ́yìn, ṣùgbọ́n ó jẹ́ láti lè kàn fi pàkíyèsí bóyá ẹnìyẹn ò mọ̀, kó lè ṣàtúnṣe àti káwa náà lè kẹ́kọ̀ọ́ láti ibẹ̀. Ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ẹnìkan ni tó ní òun fẹ́ tẹ́sítì àwọn onífá kí wọ́n gbé fájanlẹ̀, látara yẹn òun á lè wò ó pé bóyá lóòótọ́ ifá wọn sì ń fọhùn ire tàbí bẹ́ẹ̀ kọ́. Ó gbé àwòrán jáde, mọ̀ pé ẹ̀yin náà ó ṣe kẹ́ ẹ ti wo fídíò yẹn.
Bẹ́ẹ̀ni.
Nínú fídíò yẹn, pẹ̀lú ohun tó ṣe yẹn, gẹ́gẹ́ bí àgbà olóye tó sì ti pẹ́ tó ti nírìírí, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀?
Ẹ rí i pé mo mí kanlẹ̀. Àkọ́kọ́ ná, ẹni tó ṣe kinní yẹn, ọmọ kóòtù òjíire ni. A sì mọ̀ pé lápá ibi tọ́lọ́run dá wa sí, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní tiwa: ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé àwọn oníṣẹ̀ṣe. Àwa gbọ́dọ̀ mọ tàbùkù ìkan sí kan. Ibi tó bá wù kálukú ni kó tẹ̀ sí. Lójú ìwòye ti tèmi o, tó bá wùn ẹ́ kó sin Jésù, kó jẹ́ ọmọlẹ́yìn Kristi, tó bá wù ẹ́ kó jẹ́ Mùsùlùmí òdodo, tó bá sì wù ẹ́ kó jẹ́ lẹ́sìn kan àbáláyé. A lè wọnú agboolé kan nílẹ̀ Yorùbá wa ń bí ká má rí ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa pé sínú ìdílé yẹn ni. Tá a bá wá ń tàbùkù kan, ṣé à ń dẹbí rú ni? Tá a bá ń tàbùkù kan láwùjọ, ṣé à ń da àwùjọ rú ni? Tá a bá ń tàbùkù kan níbi gbogbo tá a bá ti ń sọ̀rọ̀, ṣé à ń wá ìjà ẹ̀sìn ni?
Pé ó lè fàjẹ̀sìn.
Ọ̀nà wo ni ò ṣe lè fà á nígbà tí èèyàn bá pera ẹ̀ ní Kìrìsìtẹ́nì, tó wá ní kí àwọn aláwo pé kí wọ́n bẹ́ẹ̀ gbé fàjọlẹ̀, tí wọ́n fúnra rẹ̀ sì ti mọ òdodo tó wà ní ọ̀rọ̀ yẹn, tó wá sọ fún wọn pé báyìí báyìí lọ̀rọ̀ yìí rí, táwọn yẹn dẹ̀ wá jáde, táwọn yẹn náà sọ, tó wá ní o fi dán wọn wò ni. Àwọn tí wọ́n ń pè náà pé kán wá bá wọn ṣe nǹkan, ó yẹ kó níbi tí wọ́n máa ti ṣerú ẹ̀. Nínú fọ́nrán tí mo wò yẹn, ó dàbí ẹni pé nínú ilé ìjọsìn ni wọ́n ti ń dáfá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èèyàn kan ò kàn lè gbé ọpọ́n ifá kó dẹ̀ máa gbé bọ̀ nínú ilé ìjọsìn kó lóun fẹ́ dáfá. Tá a bá yẹ ọ̀rọ̀ yẹn wò yékéyéké, ó fọwọ́ kan jà mọ́. Tí kì í bá ṣe pé ẹ jẹ́ ń dàbí ọgbọ́n káwọn èèyàn náà rí, kì í ṣe nǹkan tó lọ gbọ̀nrangbọ̀n. Ìyẹn bẹ́ẹ̀. Kí là ń bá ká tá a fẹ́ máa fi kan gún kan?
Béèyàn ò bá fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀.
Ó dáa, ó dáa. Tá a bá ní á wo àwòrán tí ẹni yẹn gbé jáde, àwòrán yẹn ó ní coloured picture nínú frame nínú, ó sì sọ wípé ó ti lé ní 50 years, 50 ọdún tẹ́ni yẹn ti kú. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀?
50 ọdún sẹ́yìn, fọ́tò alí coloured aláwòrán oríṣiríṣi ò tí ì dáyé. Black and white náà ni. Tó bá sì máa jẹ́ coloured, àwọn onídọ́gbọ́n sí ni, kò lè rí rekete bí ìtẹ́niyẹn gbé dání. 50 ọdún kì í ṣọmọdé ọdún o. 50 ọdún kì í ṣọmọdé ọdún. Ń tá àmọ́ láàmọ́ o. Bóbìnrin bá lóyún, àmọ́ o. Àwòrán yẹn àti pẹ̀rù gèlè tẹ́nìyẹn wé 50 ọdún sẹ́yìn, wọn wé damask náà. Gèlè tí obìnrin yẹn wé damask ni. Aṣọ tó wọ̀ 50 ọdún sẹ́yìn, wọn wọṣọ yẹn. Ó yẹ káwa náà jókòó ká wò pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú irúfẹ́ àwòrán yìí. Léèsì tóbìnrin yẹn wọ̀ kò tíì sí níta ń gbà yẹn. Àwọn aṣọ tá à ń wọ̀ ń gbà yẹn, bóyá kó jẹ́ polish lace, ẹni bá sì lówó tó tówó gangan ló ń wọ polish lace yẹn, àbí kó jẹ́ àwọn léèsì ìgbà yẹn. Pẹ̀lú léèsì tí ó wà lọ́rùn ẹni tí a wò yìí, kò tí ì tá 50 ọdún lójú ìwòye ti tèmi o. Ẹlòmíì náà tó bá gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Àwọn èèyàn tiẹ̀ ń comment, wọn ní láíláí, wọn láwọn ò tiẹ̀ gbà.
Mi ò ṣìnà ń gbà yẹn.
Wọ́n láwọn ò tiẹ̀ gbà o.
Àwòrán yẹn ó dàbí nǹkan.
Ó dáa. Ìgbà tán wá ṣèyẹn tán, àwọn tó gbà á láwọn kan gbà á torí ẹnìkan ní obìnrin yẹn wà ní òkùnkùn bírímù bírímù, ẹnìkan ní wípé ó wà ní ibi àìwọ̀, ẹnìkan ní pé wọ́n pẹran ní kárẹ̀ tó lè yá. Ṣùgbọ́n láwọn méjì yẹn ló já náà tá bá ní kàn wò ó pẹ̀lú ohun tí wọ́n ní ifá àti tàwọn sọ. Ó wá ní ó dáa, òun á fún wọn lówó. Ó sì sọ pé òun ṣe transfer ₦500,000 fún wọn. Ẹ gbọ́, ṣé ìṣe ìrónilágbára la lè pè yẹn?
Bàbá fẹ́ róni lágbára, ká kúkú lọ sàn án. Ó gbọ́pọlọ wọn ṣeré ni. Àwọn náà sì tẹ ọpọlọ wọn lẹ̀. Nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ dájú ni wípé ẹ̀sìn àbáláyé, béèyàn ò bá ní bá wọn sìn, kó má yẹpẹrẹ ẹ̀. Kó má yẹpẹrẹ ẹ̀ o. Ẹ̀yà Yorùbá nìkan kọ́ ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe jẹ́ ti ọ̀dọ̀ wa náà ní máa yọyẹ ẹ àwọn ẹlẹ́sìn àbáláyé ẹ kíní kan kìnìkan, kí ló dé? Ẹ̀fọ́ ò gbọ́dọ̀ lẹ́fọ̀ọ́ láwo. Tó bá fẹ́ fún wọn lówó, kó kúkú fún wọn. Ìbáà jẹ́ 200 mílíọ̀nù, ìbáà jẹ́ 400 mílíọ̀nù, ẹ gbà, mo fún yín. Tó bá lè jẹ́ ṣe làwọn yẹn bá ìrànlọ́wọ́ kan débẹ̀ pé bóyá wọ́n fẹ́ nílò owó, kó kúkú fún wọn. Kì í ṣe pé ẹ fẹ́ gbowó, ó yẹ jẹ́ kí n dán yín wò. Ìdánwò tó fún wọn yẹn, àwọn náà lọ́kàn ara wọn, ó yẹ kí wọ́n mọ̀ wípé kì í ṣe ìdánwò tó yẹ káwọn tiẹ̀ máa jágbójájù káwọn tó rèsì ẹ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ làwọn gan tí kì í pé owó yẹn ló ti wà lójú wọn, ó yẹ kán mọ̀ pàwòrán yẹn kì í ṣe àwòrán 50 ọdún. Ká tún wá yọ tàwòrán kúrò, pákó tí wọ́n gbé sí wọn ìmọ̀ ṣe fọ́tò bẹ́ẹ̀ ń gbà yẹn. Kọ́ mọ̀ fi nù wá àmọ́ jẹ́ bàbá wa ní ayédáyé, èèyàn gbọ́dọ̀ mọ́ fojú egbò tẹ̀lẹ̀. Tá a bá sọ pé ayé ti dayé social media, iye ò sọ pé ká wá mú ọpọlọ àwọn èèyàn ká wá tẹ́lẹ̀ ká máa gun orí ẹ̀ kọjá. Ìrónilágbára yẹn, ká kí o ẹni tó gbé 500,000 kalẹ̀ tó fún àwọn èèyàn o, òun ló mọ èròǹgbà ọkàn ẹ̀ tó fi ṣe tó ṣe yẹn. Ṣùgbọ́n ìrónilágbára ṣeé ṣe lọ́nà míì jù bẹ́ẹ̀ yẹn lọ.
Àwọn kan tiẹ̀ ní kí ó yẹ kó fojú àwọn tó bá dáfá yẹn hàn síta kí gbogbo ayé náà rí wọn, ṣùgbọ́n kò fojú wọn síta. Ṣáà lè sọ pé ó lọ́wọ́ kan èrú tàbí ó lọ́wọ́ kan àbòsí nínú ni?
Ṣé oníṣẹ̀ṣe òṣìṣẹ́ ni tán lè rí ni? Wọ́n lè rí wọn. Ẹnujọ́ mẹ́ta yìí náà níjọba ìpínlẹ̀ Ògùn ó fún wọn ní àyájọ́ ìsinmi fún tàwọn oníṣẹ̀ṣe. Àwọn ìpínlẹ̀ lóríṣiríṣi náà ti ń ṣe. Ṣé wọ́n wá jẹ́ ghost ni? Àbọ̀n jẹ́ni tí èèyàn ò kì í rí? Àárí wọn lóòótọ́, ṣùgbọ́n à ń gbóhùn ẹnu wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tá a bá ń sọ pé onífá, mo rò pé àwọn onífá yẹn kì í ṣe àwọn téèyàn máa sá fún ni wọ́n. Ó yẹ ká lè rí wọn. Mo ti sọ níbẹ̀rẹ̀, ó ṣe ọwọ́ kan jà mọ́ òun ni fọ́nrán yẹn.
Ó dà, ní comment section nínú fídíò yẹn, ara àwọn kan tó tiẹ̀ sọ pé, "Ah, bàbá yìí sì ṣáà fọgbọ́n kó àwọn boys kan jọ, wọ́n jọ wá ṣe drama, wọ́n wá act." Wọ́n ní lóòótọ́ ó funny díẹ̀ sáwọn o, káwọn má parọ́, ṣùgbọ́n àwọn mọ̀ pé wọ́n act ẹ̀ ni.
Ṣé a lè sọ pé wọ́n act ẹ̀ ni wọ́n pé àjọmọ̀ gbogbo wọn ni?
Bí ò bá wá jájọ mọ gbogbo wọn, báwo làwọn ó ṣe wà ní òkùnkùn tá à ní rójú wọn? Tó bá jẹ́ ifá táwọn yẹn gbé dání lóòótọ́ lóòótọ́, wọ́n ní gbé jáde. Òrìṣà tó ń sìn ò yẹ kó gbé kọ̀rọ̀. Ẹ sì mọ̀ tán bá ní wọ́n fẹ́ act lóòótọ́, make believe ní act. Ẹ jẹ́ ká ṣe káwọn èèyàn lérò pé lótìítọ́ ni. Ṣùgbọ́n gbogbo owó ilé sùn ká kọrí síbì kan náà. Eléyìí ló mú káwọn kan sọ pé àyínnìke ni o. Bí nǹkan bá sì lóun máa yínnìke, àwọn míì tún máa yínní padà.
Ó dáa, àwọn èèyàn fẹ́ràn èké púpọ̀, pàápàá tán bá rí i lójú òpó ayélujára wọ̀tìwọ̀tì báyìí làwọn èèyàn máa ń sá tẹ̀lé wọn. Àmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn jákèjádò àgbáyé tó ń wò wá?
Ní bíi oṣù 6 sẹ́yìn, mo rí àwòrán kan lórí ayélujára. Ọmọ iléèwé ni, ọmọ kékeré lọmọ yẹn, òbí ẹ̀ wọn làwọn ṣàgbé ọmọ yẹn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ṣètò ìdánwò kékeré kan fún wọn. Ọmọ yìí ló gba ipò kínní. Àmọ́ rérò lójú òpó tó ń wò ó. Wọn àmọ́ wò ó.
Àwọn ayé ò wò ó.
Ìyẹn ló fi mú mi lọ sọ́dọ̀ orin bàbá wa Chief Commander Ebenezer Obey pé níbi tán ń dáná irọ́, tẹ́ bá débẹ̀ èrò rẹpẹtẹ, níbi tán ti ń sọ̀rọ̀ Olúwa ṣàṣà èèyàn ló máa dúró. Tẹ́ ẹ bá rí fọ́nrán tí àwọn ayé pé bí bàṣì tí wọ́n ń wò, nínú kó jẹ́ fọ́nrán irọ́, ìkejì àgàgà kó wá jẹ́ fọ́nrán àwọn ọmọ oníhòòhò, ìkẹta kó jẹ́ fọ́nrán ohun tí ò ṣẹlẹ̀ tán fẹ́ sọ di òótọ́. Táyìnlá Ọmọwúrà sọ wípé ká tó sọ̀rọ̀ dòótọ́ á pẹ́, ṣùgbọ́n bẹ́rò bá ti pọ̀ lójú ẹ̀ sí tó ti ń wò ó, wọ́n ti mọ̀ pé ego dé ni. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ torí n tó máa jẹ kó ba n tí ó jẹ́ jẹ́. Téèyàn bá ń lọ sẹ́dẹ, tó bá ba ẹ̀dẹ̀ jẹ́, tó bá tẹ dẹdẹ, ńbo ni ó dé sí? Owó tí wọ́n ń rí ń bẹ̀, ẹlòmíà kàn jókòó sínú yàrá ẹ̀. Àní tí ò ṣẹlẹ̀ rí gan, tó bá dé orí ayélujára, wọ́n lè ní nílùú Abẹ́òkúta lénìí, màálù kan fò kiri gbogbo ojú títì ni.
Láìsẹ̀yẹ.
Àwọn èèyàn bá tún dá giririri, wọ́n mọ̀ pé the more the merrier. Báwọn èèyàn bá ṣe ń lọ wò ó yẹn, àwọn ní dátà àwọn ń jó, àwọn tí bí ń kówó ni. Kò sì wá yẹ kó rí bẹ́ẹ̀.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa gba àwọn èèyàn lámọ̀ràn lẹ́ẹ̀kan sí ní ṣókí.
Ṣé ẹ rí i, gbogbo nǹkan tó bá ń ṣe nílẹ̀ ibòmíì tí wọ́n fi ń ṣe nǹkan tó dáa, ó fẹ́ẹ̀ dàbí ẹni pé tó bá dé apá ọ̀dọ̀ wa ń bí, òdì kejì là ń yín sí. Irọ́ pọ̀ jù lórí ayélujára. Ah, ẹlòmíì ń pa dẹ̀ǹdẹ̀ irọ́. Irọ́ yẹn làwọn èèyàn máa wò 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 tí nǹkan dáadáa tó dẹ̀ máa gbẹ̀gbẹ́ kọjá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó ń gbé irọ́ síta yìí náà la máa rọ̀. Kò sẹ́ni tó fẹ́ sọ pé ẹ ṣe ní traffic, torí the more the traffic, the more the dollars àbí kí náà lẹ̀ ń gbà ní àbínú yín. Ṣùgbọ́n ẹ máa ṣe ní tó máa kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ nínú ọmọbìnrin tó fi gbogbo ẹ̀yà ara ẹ̀ síta? Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀kọ́ wo ló wà ńbẹ̀? Wọ́n sì ń bá a lọ bọ́n ṣe ń bá a lọ yìí. Àfàìmọ̀ kan má bọ́ sí gedegbe ní òhò kan máa rìn kiri láì ṣàwọn aráabí. Àwọn èèyàn máa wá wò, ah, ó tí ì dé platform lágbájá lẹ́nìí, ah, tó bá rí ọmọbìnrin kan tó gbé síbẹ̀ kẹ́ẹ̀nẹ́, ẹ̀yà ara tó yẹ kó wà níbi kọ́lọ́fín, wọ́n ń gbé síta. Bẹ̀tẹ̀ èmi ń rò ó gẹ́gẹ́ bí èrò ti tèmi o, ó yẹ kí àjọ kan wà tó máa máa ṣe ìdánilọ́wọ́kọ́ lórí gbogbo ohun tó ń gbé jù sórí social media yìí. Mo mọ̀ pé àwọn kan ó máa gbin ni bí mo ṣe ń sọ̀rọ̀ wá ní ará oko kò mọ nǹkan kan. Ẹ a lè má mọ nǹkan kan, ṣùgbọ́n à ń ṣe iṣu adẹ̀ ń hó ká tó jẹ́ àjẹ́ tèpotèpo. Tí ìlànà wà wípé nǹkan báyìí ò gbọ́dọ̀ lọ sórí afẹ́fẹ́, ó yẹ kí àjọ kan wà tó máa máa dá wọn lọ́wọ́ kọ́.
Ó dáa, tí àjọ yẹn bá wá wà tó ń dá wọn lọ́wọ́ kọ́, ṣé àjọ yẹn wà ní máa ṣe ìṣe pé ọ̀bùn orí kú ọkọ ti ràn mọ́, kó tún wá jẹ́ pé yóò ti bẹ̀ yẹn máa pa àwọn èèyàn lẹ́nu mọ́ lápapọ̀, àti ẹni tó fẹ́ sòótọ́ o àti ẹni tó fẹ́.
Ẹ ṣe é mọ̀ wípé gbogbo ẹ̀ náà kò lè jẹ́ òye wọ̀nkúwọ̀. Tí ìlànà bá ti wà, guidelines, àfẹ́ nǹkan báyìí. Ẹni tó bá sọ fún pé má gbé oníhòòhò sórí ayélujára, tó bá ti gbé sí i, ó yẹ kí ìjìyà wà fún un. Bóyá wọn ò ní jẹ́ kán rí fọ́nrán ẹ̀ wò mọ́ ni. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ sòtítọ́, tó bá gbé sí i, àwọn èèyàn á wò. Gbogbo ẹ̀ náà kọ́ lówó. Ẹ wo ibi tó wówó wà dé báyìí. Ẹ December tún dé tán bá, oríṣiríṣi là ń gbọ́.
Gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí òun la ti ń rí. Ká dúpẹ́ pé ayélujára yìí náà tún wà, ó tún ń kó àwọn èèyàn gan ní ìjánu pé má ṣe báyìí o, má rìn báyìí o. Ẹ wo àwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n máa fún wa ní àwọn ìlànà kan pé bá ó bá ti dalẹ́, má rìn lójú pópó, bó o bá rí báyìí báyìí, má ṣe báyìí báyìí. Wọ́n tiẹ̀ tún sọ̀kan lẹ́nu bí ìjẹta, wọ́n ní tó bá ń lọ lójú pópó náà, tí mọ́tò bá gbá ẹ gbáàs, wọ́n ní o má dúró o, pé bóyá òun wo ibi tí wọ́n gbá, pé tó rí àwọn tí wọ́n gbá ẹ yẹn, wọ́n ti lérò tiwọn. Ṣé àpẹẹrẹ wọ́n gbá mọ́tò ẹ̀ náà ò ní fẹ́ gbà. Wọ́n bá ní, "Ah, ó ti fọ́nà mi, ó ti ṣe kinní kan, ah, 500,000 ní máa gbà ẹ, kinní kan ní máa gbà." Àwọn láwọn ènìyàn á dẹ̀ kówó fún wọn, ṣùgbọ́n wọ́n lówó yẹn kì í ṣe owó tó dáa. Àwọn ìlànà rú ìlànà yẹn á nílò ẹ̀, torí àwọn tó ń ṣe nǹkan tá à ń wí yìí, ọ̀kánjúà ń dàgbà, ọgbọ́n rewájú. Ọ̀tọ̀ ní tá a máa bá pò lọ́sẹ̀ yìí, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀tọ̀ tún ní ìlànà míì tán máa gbé síbẹ̀. Tí ò bá sírú ayélujára yìí, a lè mọ̀ mọ̀ lóòótọ́, ṣùgbọ́n kí wọ́n ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. Ní tó ń pọ̀ jù lójú lórí ayélujára ti pọ̀ jù. Ìjà ti pọ̀ jù. Wọ́n ní àwọn ń ṣe fracas, àwọn ń ṣe kinní kan.
Èébú lọ́tún, èébú lósì.
Ẹni tí ò yẹ kán bú gan, wọ́n á bú. Ẹni tí ò yẹ kán sọ̀rọ̀ sí, wọ́n á sọ̀rọ̀ sí, nítorí pé àǹfààní wà. Ṣé àwa ó dandan ká wá ṣe àǹfààní lò, ká sá sábẹ́ ayélujára, ká máa wá sọ̀rọ̀ sí ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó dáa, ìyẹn wá gbọ́ tìta ó jókòó. Obìnrin kan, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ibi tẹ́ ẹ mọ̀rọ̀ lọ yìí ni ó jẹ́ kí n mú eléyìí jáde, ló jáde síta. Ó ní Àgbàlá Gabriel, ó ní wọ́n ń fún lówó, olówó yẹn òun kàn lọ ń ná fáwọn tí ò yẹ kó máa ná fún. Ó lọ ń fi ń sọ pé òun ṣoore fáwọn èèyàn kan. Ìgbà tóun náà wá délùú òyìnbó báyìí, òtútù wá ń mú òun náà, ti wá ń rí bó ṣe ń rí lára àwọn tó wá ń lu òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ kárakára kí wọ́n tó fowó ránṣẹ́. Ah, ọ̀rọ̀ rèé o, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ.
Sọ́gbọ́n tó lè dá, kò sí ìwà tó lè hù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Àwọn tó jẹ nínú ọlá Àgbàlá Gabriel, wọn ò jẹ́ tẹ̀lé ní tóbìnrin yẹn sọ. Ṣé ẹni tíyà ń jẹ tó fún lówó ni, àbí ẹni tó wà nínú ipò àìsàn tó ní kán gbé lọ ilé ìwòsàn tó san gbogbo owó ẹ̀, àbí ẹni tó rí i pé kò ní bí àforí lé tó kọ́lé fún un? Ìgbà tí ó délùú òyìnbó tó rí i pé òtútù mú, ṣé yẹn sọ pé kó má ṣoore tó ń ṣe mọ́ ni? Aràn wá ṣoore ni.
Ẹ wá ló máa ń pín ní account number gbogbo ìgbà tó bá ti ń ṣe fídíò.
Ẹ ṣe báwọn tó fẹ́ fowó ràn lọ́wọ́ ló kọ account number sí. Ṣé gbogbo wa ló kọ sí ni? Ṣé mi mú account number yẹn rí ni? Ńgbòjé mi náà yá àláwọ̀ yá ànábì lèmi náà. Àwọn tó mú account number yẹn, wọ́n fẹ́ fowó ràn lọ́wọ́ ni. Tó bá kọ́wọ́ yẹn fún tí ò bá tún fi ràn yàn lọ́wọ́ ńkọ́? Ṣé wọ́n fẹ́ lọ fọlọ́pàá mú ni?
Tán bá kó fún tí ò fi ràn yàn lọ́wọ́.
Àbóhùn nìkan ló ń gba owó yẹn tí ò fi ràn yàn lọ́wọ́ ni? Mi ò rò pé bá a ṣe ń pariwo Àgbàlá Gabriel, mi rò pé ó ní jet. Aṣáàmà àwọn míì náà tí wọ́n ń ṣerú iṣẹ́ tágbàlá Gabriel ń ṣe, ó níye jet tán ní, ó níye ilé ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ tán kọ́, ó níye ọkọ̀ bàǹbàbàǹbà tí wọ́n ní. Tóun náà bá tiẹ̀ wá yíra padà, tó bá lóun fẹ́ lo jet, ó ti dami tútù síwájú, ó ti ṣoore fáwọn èèyàn. Ṣé àwọn tó ti ṣoore fún yẹn, ṣé wọ́n máa kọrin burúkú kìíní? Èmi náà wò lórí social media tí nǹkan sọ pé àwọn gbajúmọ̀, àwọn tó júmọ̀ olóràn lọ́wọ́, àsọjáàmù ni. Torí mo wo ìkan, ọmọkùnrin yẹn, Àgbàlá Gabriel, ló ń kọjá lọ, ó dẹ̀ ráwọn ìyá yẹn, wọ́n jókòó, ó dẹ̀ yàbàrà, ó páàkì mọ́tò lọ bá wọn. Kí ló dé? Kí lẹ̀ ń ṣe ń bí? Wọ́n láwọn wá ń tọrọ owó. Àgbàlagbà mẹ́fà. Ó dẹ̀ fún wọn pé ẹgbà, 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 ẹ wá bá mi ní church. Mi gbọ́dọ̀ bá yín bí lọ́la o, mi gbọ́dọ̀ bá yín bí lọ́la o. Ìgbà ó dẹ̀ lọ bá ní church. Kí lẹ̀yin ń tà? Kí lẹ̀yin fẹ́ máa tà? Kí ni ìṣòro tiyín? Ó sì tọ́ àìní wọn. Ṣé gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ tágbàlá Gabriel ń ṣe, tó ń pera wọn ní pastors, ṣé gbogbo wọn ni wọ́n nawọ́ sí ẹni tó nílò ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ yẹn? Tó bá gba owó yẹn tí ò bá lò ń kọ́, ah, kí la máa fi tẹ́ra wa lọ́rùn lórílẹ̀‐èdè yìí? Èmi kí o, mo sì kí í, torí bó bá ń gbowó yẹn, kò kú sẹ́ni tó máa mọ̀. Owó kan máa máa dún lákàntì ẹ̀ ni. Ṣùgbọ́n bówó yẹn ṣe ń dún lákàntì ẹ̀ náà ló tún fi ń ràn yàn lọ́wọ́. Àáwò míì báyìí, ó lè jẹ́ ẹ̀yìn kẹ̀kẹ́ tá a mọ̀ sí wheelchair lẹ́lòmíì need, wọ́n á rà fún un. Ó lè jẹ́ pé ẹlòmíì ó nílò kó lọ sí hospital ni. Ó ṣèkan fún àwọn ìyá àgbàlagbà kan, inú ilé ibi táwọn ìyá yẹn ń gbé kò tiẹ̀ yẹ ewúrẹ́ láti gbé bẹ̀. Ó dẹ̀ lọ inú ilé yẹn, ó ra mattress síbẹ̀, ó ṣe inú ilé wọn dáadáa. Ṣáwọn yẹn máa kọrin burúkú kì.
Ó dáa, obìnrin yẹn tún wá sọ̀rọ̀ ìyẹn, ẹnìkan tó sọ̀rọ̀, ó ní Ó ní kàn wò ó ló tún ṣe ti bàbá Suebebe tó jẹ́ pé ó ti fìgbà kan lu ayé ẹ̀ báṣubàṣu, ó ló lọ tún ṣèrànlọ́wọ́ fún un. Ẹ gbọ́, ṣé n tí Àgbàlá Gabriel tó ṣe láàrin yẹn ṣó burú ni?
Nítorí pé bàbá Suebebe lo ayé ẹ̀ jákujàku. Ta ládájọ́ tọ́lọ́run gbéṣẹ́ bàbá Suebebe rán? Ta ni? Bàbá fúnra rẹ̀ sọ ìgbà ìmọ̀ nìyẹn. Ta ni ò ní past? Ẹni tó ń sọ̀rọ̀ bàbá Suebebe kó náà jókòó ńjọ́ wọ́n ti bí i sáyé. Gbogbo ibi tóun náà rìn sí, ibi ìmọ́lẹ̀ ni, kò síbi òkùnkùn. Ṣùgbọ́n Jésù Kristi jẹ́ kó yé wa pé òun ò wá láti dáni lẹ́jọ́. Pa wá ní ẹni yẹn láti máa dá bàbá Suebebe lẹ́jọ́. Ọlọ́run ló rán Àgbàlá Gabriel sí bàbá yẹn. Àbí bàbá àgbàlagbà tó ń sun ẹkún ṣe rí i pé ó kábàámọ̀ gbogbo ìwà tó ti hù sẹ́yìn ni. Ayọ̀ sì ń bẹ lọ́run fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Àwọn olè méjì tán kàn mẹ́gbẹ̀ẹ́ Jésù ńkọ́? Last minute grace ló lè kán nínú wọn. Bàbá Suebebe ti ronú pìwàdà. Káwa náà jókòó ká ronú pìwàdà ni, kò dìgbà bá déwájú Àgbàlá Gabriel o. Kéèyàn kan yéé máa tàbùkù iṣẹ́ rere téèyàn kan bá ṣe, àgàgà ọkùnrin tó ń pè ní Àgbàlá Gabriel yẹn. Bákan náà, mo tún mẹ́nu lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Kọlọ́run Elédùmarè kó máa bá mi tì lẹ́yìn.
Àmín.
Ó máa ń ṣa iṣẹ́ ṣe ni. Ó láwọn iṣẹ́ kan tó máa ń fẹ́ ṣe. Ẹni tó bá jẹ́ pé activist ni, kò gbọ́dọ̀ ṣe. Sórí ẹ̀ pé méjì ni, ebi kan oṣù yìí náà ni. Orí ọ̀fẹ́ lórí gbà, ó sì ní àǹfààní láti sọ ohun tó bá wùn gẹ́gẹ́ bí àgbàlagbà. Kì í ṣọmọ ọdún 17 tábà sọ pé kò mọ nǹkan tó ń ṣe. Ṣé èyàn ò forí ẹ̀ pààrọ̀ orí olórí ni? Ohun tí Oríyọmí Hamzat tó dúró lé lórí oyè, èmi ò sì rí i pé ó ń ṣa ẹjọ́ ṣe. Bẹ́ẹ̀ ni, níwòjú tèmi, à ń rí àwọn míì tó yẹ pé wọn tiẹ̀ ní nǹkan kan, wọ́n máa ké lọ síbẹ̀. Gbogbo àwọn ọmọ tí ò rẹ́ni rán wọn lọ iléèwé tó kó sọ́dọ̀ nǹkan, ṣó ń ṣàwọn náà ni? Ní téèyàn kan bá ṣe tá a bá lè yìn, ẹ má jẹ́ ká bàjẹ́, ẹ má jẹ́ ká fẹnu bàjẹ́. Ó pọ̀ jù níran wa. Káyé fẹnu bà ọmọlàkejì wa jẹ́.
Ó pọ̀ jù ràn Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ lè rí elédè míì kan máa yára wọn balẹ̀, àwa yìí náà ni. Kí ló dé? Kí ló dé?
Àwọn kan ní tí wọ́n bá ti rí ẹni tí Ọlọ́run gbà fún náà sábà máa ń ṣe bẹ́ẹ̀ fún lọ́pọ̀ ìgbà.
Àbùkù òwò ẹni tí ò sun ọ̀kì ẹni dáa fún náà làbùkù ń wà. Ibi tó rí Yọmí dé, kò sẹ́ni tí ó wù bẹ́ńbẹ́yẹ́kẹ̀wọ́ náà fẹ́ wà bẹ́ẹ̀. Ó wù èmi náà pẹ̀lú bọ́jọ́ orí ṣe dé yìí, ṣùgbọ́n èmi gbà fún gbogbo àwọn tá a ti ń dárúkọ yìí, mo gbà fún wọn, torí pé Ọlọ́run ló ń gbéni sípò. Tó bá wá jókòó sídìí kí ó ń ṣe, kí ló ń ṣe tá ẹnìkan ò ṣe rí, ìdí yẹn ló wà tẹ́nìyẹn máa kọjá mẹ́ lára tó máa gun òkè lọ, àwa máa wù ẹ́ látòkè, àmọ́ bẹ́tọ̀lé ẹ lórí. Ẹ jẹ́ ká gbàfẹ́ ní tọ́lọ́run gbà fún.
Ó dáa, ẹ gbọ́, àwọn àṣìṣe tí lóòótọ́ ló wà tí àwọn wọ̀nyí tí wọ́n ń ṣe, tó sì jẹ́ wípé ó yẹ kéèyàn wá fi máa fi yẹn condemn wọn pé wọn ò dáa rárá bí àtòrí àṣìṣe kan tí wọ́n ṣe?
Kí ni wá? Omi àtẹ̀jẹ̀ ló wà lára wa pẹ̀lú ẹran ara. Ta ni ò lè ṣàṣìṣe? Tán bá ṣe rere 20, tán bá ṣe àṣìṣe méjì, ìran Yorùbá máa gbàgbé rere 20 yẹn, àṣìṣe méjì yẹn ni wọ́n wà gbèrú. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ran ara ni wọ́n. Tán bá ṣe àṣìṣe nínú ìfẹ́, a lè bá wọn sọ, ṣùgbọ́n ká máa ní kí ó ń ṣe kí ó ń àgbàdo ẹ̀ ó pọ̀ nínú wa, nínú ìran Yorùbá. Yorùbá ni mí o, mi ò sì kábàámọ̀ pé mo jẹ́ Yorùbá. A máa bára wa sọ̀rọ̀ náà ni, káyé mọ̀ ìyàgbàdo ẹ̀ fáwọn èèyàn wa tọ́lọ́run bá gbà fún.
Ẹ mẹ́nubà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, màá mú ìbéèrè wá láti ibẹ̀ tẹ́ fi sọ wípé àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún Àgbàlá Gabriel, wípé wọ́n ń ṣe fún ni torí pé kó lè tún fi ṣe fáwọn tó ń dẹ̀ Fi ń ṣe fáwọn míì.
Fáwọn míì.
Ṣé bẹ́ẹ̀ yẹn fúnra yín bẹ́ẹ̀ ṣe wà yìí, tí owó tó tówó yẹn bá wà ńlẹ̀ láti sọ pé òkè ẹ ti fẹ́ fún èèyàn kan lówó pé kó tún máa fi ṣe ìrànlọ́wọ́, ṣé ẹ lè kó fún Àgbàlá Gabriel?
Ìbéèrè ńlá ló béèrè yìí, torí ńgbà tí Jésù Kristi wà láyé, ó sọ fún wọn wípé ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi, mo wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹ bẹ̀ mí wò, mo ṣàìsàn, ẹ tọ́jú mi. Àwọn yẹn wá sọ fún pé nígbà wo la rí ẹ? Ó ní nígbà tẹ́ ti ṣe yìí fún àwọn kéékèèké wọn, èmi lẹ ṣe fún. Èmi náà láwọn tí mo lè ṣe fún láyìíká. Kì í ṣe pé ó dìgbà tí n bá dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n mò ń gbóríyìn fún iṣẹ́ tó ń ṣe, mò ń gbóṣùbà fún iṣẹ́ tó ń ṣe. Tọ́wọ́ yẹn bá wá pọ̀ tó tún jù bẹ́ẹ̀ lọ, Àwọn tí mo lè ṣe fún níjọba ìbílẹ̀ Abẹ́òkúta South tí mo wà yìí náà, kò sí iye tí mo ní lọ́wọ́ tó káì ní àwọn tó wà níjọba ìbílẹ̀ mi tí wàá tún sọ pé ó di ọ̀hún. Ṣùgbọ́n bá a bá wá rí ẹni tó mú owó yẹn tó tó kìṣì tó ní à Ìbíyẹmí, gbowó ìlọsọ́dọ̀ Àgbàlá Gabriel kó fi ṣèrànlọ́wọ́, mi ò ní ṣọ̀sẹ̀ kí n tó gbowó yẹn débẹ̀. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tún máa ń sọ pé ẹ owó ariwo, bí ọba tún pariwo náà ńkọ́, báwo la ṣe mọlẹ̀ yín èèyàn gbà pàpà?
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Ó dáa, àwọn kan sọ wípé Àgbàlá Gabriel, account number tara tiẹ̀ ló máa ń pin sí ojú screen.
Títa ni kó pin.
kò Register company bíi àwọn kan tó máa ń sọ pé àwọn tó ń ròyìn lágbára, ó ní àwọn account kan tí wọ́n máa ń open fún, pé kò open rú ẹ̀, pé tara tiẹ̀ ló
Kí làwọn wá débẹ̀ tó fi jáka nọ́mbà tiẹ̀? Àní ẹni tó bẹ̀rẹ̀ tó ń wò di ẹnìkan, èèyàn 10 ń wo tiẹ̀. Káwọn kúrò nídìí ìdò eré ọmọdé ni kán fi Àgbàlá Gabriel sílẹ̀ pẹ̀lú tọ́lọ́ǹgbélé lọ́wọ́ tó ń ṣe. Ṣàkáǹtì tèmi ni kó gbé síbẹ̀ ni, kó register síbì kan, kó má ṣàì register síbì kan. Ebi gbogbo ẹ̀ náà là ń rí yìí. Ó lè jẹ́ ibi tó bá ti máa lọ register ẹ̀ ló máa yà kúrò níbi tọ́lọ́ǹgbélé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn conditions kan lè mú kó yà kúrò ńbẹ̀, àbí gbà bá kó 500 million lé lọ́wọ́ pé kó fi ṣe, tọrọ registration ti gba bíi iye kan nú ẹ̀, ṣé kò ti yà kúrò lọ́nà yẹn? Tó bá lùfín, tẹ́mi sì mọ̀ pé n tó ń ṣe yìí kò lùfín, tó bá lùfín, ẹ fi sílẹ̀ pẹ̀lú àwọn agbófinró. Ebi kì í kú ṣe pé ó ń ṣe é ní kọ̀rọ̀. Ẹ ó ń pin account number ẹni tó ń rojọ́ pé ó pin account number yẹn, ó dè ló tó ń ti send sàkáǹtì yẹn, kí Fálànà gbọ́ta rẹ̀ o.
Ó dáa, Àgbàlá Gabriel lẹ́nujọ́ mẹ́ta yìí, ó lọ sí ìlú abínibí ẹ̀yẹn, ìlú Mọdákẹ́kẹ́. Bó ṣe wá ń lọ tó ń ti àwọn Àkọ̀ráyè.
Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè.
Wọ́n ní bó ṣe wá ń lọ ló kó escort dání lọ́tùn lósì, mọ́tò wájú, mọ́tò lẹ́yìn. Wọ́n ní àwọn kan comment, wọ́n ní ayé yẹn mọ̀ pẹ́ dáa o, ó tún ti wá dé level pé odidi pásítọ̀ ó tún ti wá ń lo escort báyìí. Ẹ gbọ́, kí lẹ rí sí?
Tóbi, mò ń gbà ládùúrà kí wọn náà kó escort bó ṣe fẹ́ wá bá mi lé.
Àmín. Ọlọ́run ṣe ń jẹ
Òun náà ti ṣàmì. Ta ni ò fẹ́ kó dára fóun kó bọ́ síta kó wá sọ? Bẹ́ẹ̀ ni ipò tágbàlá Gabriel wà kò gbọ́dọ̀ kú tú ẹ̀. Ẹ̀ wọ́n nígbà tó ti mọ̀ pé òun ti dérú ipò yẹn, èlé ní ìbáàdẹ̀ san fún security bẹ́ẹ̀nu iná ni. Ẹnu kọ́lé, ẹnu wo, ẹnu ra mọ́tò, ó bàjẹ́, ẹnu iná ni. Wọ́n ní ẹ̀ kí ni ó kàn lọ yọ sí wọn ní Mọ̀dákẹ́kẹ́. Wo ìyànà bó ṣe kọjá kiri, wọ́n gbáwèrè ẹ̀dá ayé yìí náà ló máa sọ. Aṣọ àgbàlá dá fún gbà. Tó bá kó security lẹ́yìn, kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, ẹni ìfàwọ̀tọ́ sí ló ń pè ní àràmù. Mo jayé ọlọ́ba kan, mo wà nínú mọ́tò tí escort ń lọ wájú tó ń lọ lẹ́yìn. Mo wá wò pé àṣé bó ṣe rí rèé. Taná máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀pàkọ́ lùké? Taná máa gbé gorí ẹṣin? Èmi ò rí tó burú nù ẹ o, ṣùgbọ́n inú mi dùn pé ẹlòmíì tiẹ̀ ti dépò tó dé yẹn, kò rántí Mọdákẹ́kẹ́ o, Òṣogbo ni ó máa claim. Ṣé mọ̀ pé Òṣogbo tóbi, òun dẹ̀ lolú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n Mọdákẹ́kẹ́ àkọ̀ráyé ìlú ẹ̀ ni ó lọ síbẹ̀. Mo wò ó, ó tún lọ sáàfin kábíyèsí. Ṣé security òkú lọ yẹn ló ń bí wọn nú ni àbí báwo? Ṣé pẹ̀lú bórílẹ̀-èdè wa ṣe rí wá ní ó mọ̀ tó ẹ̀? Ṣé mọ̀ pé tí ò bá tún ṣe yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, Ẹnu iná láti sọ pé èlò ní ìbá àná, kó tiẹ̀ gba àwọn ẹ̀yìn Àgbẹ̀kọ̀yà, kó tiẹ̀ gba ọlọ́pàá bíi 50, kán tiẹ̀ gbé amọ̀tàǹkì tẹ̀lé, kó tiẹ̀ gba àwọn àmọ̀tẹ́kùn, kó gba àwọn àmọ̀tájá. Ẹnu iná wọn ò fi sọ. Ṣùgbọ́n torí pé ó tún ṣe bẹ́ẹ̀ yẹn, èmi ò dá lẹ́bi o. Ibi tí Nàìjíríà ń lọ nísìn, èmi ò dá lẹ́bi o, èmi ò dá lẹ́bi. Mi ò sì rò pé gbowó security yẹn lọ́wọ́ èèyàn. Èrò ti tèmi ni mo sọ o, mi ò sọ èrò ti ẹlòmíì o. Èmi ò dá Àgbàlá Gabriel lẹ́bi. Ẹ wò ó, ìwọ náà ń ṣiṣẹ́ yìí, bóyá o lọ ṣe MC níbì kan, ó wá fi máìkì lẹ̀ lórí stage, ó wá bọ́ta, ò ń lọ, bóò ló ṣe ń rí kó o tó láráyè rìn débi tí mọ́tò ẹ wà.
Nǹkan tiẹ̀ ṣẹlẹ̀ báyìí lẹ́nu àìpẹ́ yìí. Mo lọ sí MC kan ni. Bí mo ṣe wá débẹ̀, mo ṣe MC tán, mo dẹ̀ ń bọ̀, mi àti ẹni tá jọ lọ. Bí mo ṣe ń bọ̀ níta báyìí, kẹ́ máa wò ó bọ́n ṣe bẹ̀rẹ̀ sí sùn mọ́ mi. Ọlá àwọn security àtàwọn bouncer Àwọn civil defence ló guide mi tí mo fi wọnú mọ́tò mi.
tó wà ń bẹ̀.
Mo wá wọnú mọ́tò tán jọ yẹn, tí má sọ fún yín, wọ́n ní dandan o, mo gbọ́dọ̀ fáwọn lówó. Mo tún fún wọn lówó ọ̀bọ̀n náà, wọ́n tún bà mọ́tò jẹ́ kí n tó lè gbé délé.
Ṣé
Ẹ wá sọ fún mi tí ìdí celeb ní gbogbo ayé.
Wọ́n ti ń káwọ́ sókè, wọ́n ti ń jọsẹ̀ mọ́lẹ̀ fún ẹ.
Ẹ wo, ẹ wo lẹ̀.
Ṣé ẹ rí ẹni tó bá ti jẹ́ man of the people àti woman of the people, ara ní ṣọ́, ara ní ṣọ́. Èmi náà tó jẹ́ pé kì í ṣe ẹ̀kìn mi kan security, ah, ìyá Àjàdí nìyẹn, àwọn aráabí yẹn, ìyá wa, ẹ̀yin náà lẹ̀ ń tọ́jú wa. Ìmí àtúkọ́ ọmọ síwájú, àwọn ọmọ yín rè bá ní àwọn dà, torí ń rọ́mọ mi nù wọn, ṣùgbọ́n ọmọ tiẹ̀ ló ń wí. Níwọ̀nba nǹkan tí Ọlọ́run bá dẹ̀ fún yàn, èèyàn á ṣe fún wọn. Tó wà Nàìjíríà ní ìsìn òní kéèyàn má dáàbò bo rẹ o. Èmi ò bá wí o, mi ò bá wí o. Tó bá kó security lọ o, tó bá kó mọ́tò rẹpẹtẹ síwájú, ṣé kó kàn dẹ̀ yọ sílùú ẹ̀ jáńpé ni? Ọlọ́run ti gbéga débi tó yẹ, òun náà gbọ́dọ̀ tún buyì kún ara ẹ̀ ni. Àwọn tó ń tẹ̀lé yẹn náà, wọ́n máa tún fi bùgàmbì kan ni. Ara àwọn security Àgbàlá Gabriel àwa náà, wọ́n ń gbowó nà, àwọn yẹn náà tún ń gbowó.
Ó tún jẹ́ àti ọ̀nà àti wáṣẹ́ fáwọn èèyàn kan náà tún ló
Ó ṣe jẹ́ pé ní bá ti ga nínú ìran Yorùbá, a ṣá máa wá, a máa wá ọ̀nà láti ta ẹrẹ̀ sí láṣọ ni. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àfọláfẹ́ni tọ́lọ́run gbé ga, káwa náà ò lè ga ni o. Àbùkù sì rèé, kò wẹ́ni tí ò sun ọ̀kí. Ṣó wáá yẹ kí ó bọ́lẹ̀ nu mọ́tò káwọn kó, àbí bóyá ó ti rí kábíyèsí tó ń fẹ́ máa padà, káwọn ọmọ ìta kan wá sọwọ́ pé ò ní lọ àfi tó o bá fún wa lówó, ò ní lọ? Ṣé àpé wọn ní lè súnmọ́ bó ṣe lọ yẹn nígbà táwọn security wà bẹ́ẹ̀? Mo jẹ́rìí Àgbàlá Gabriel, òun náà ò ní í fojú lásán wò wọ́n, torí àwọn kan ti sọ di wípé báwo ìkáwọ́ sókè jọsẹ̀ mọ́lẹ̀, àwọn ò jẹun. Òun náà fún wọn lówó. Ṣùgbọ́n tí àwọn yẹn náà bá jókòó, tí wọ́n bá rò fún ọdún mélòó, tọ́mọ bá ń lọ iléèwé tán, bá ní ó yá, ẹ̀yin ọmọ iléèwé ẹ̀ tó, iṣẹ́ kí ni bàbá ẹ̀ ń ṣe, iṣẹ́ kí ni màmá ẹ̀ ń ṣe, ṣé yóò ṣe é sọ fún ọmọ pé daddy mi máa ń lọ party? Ṣá ń lọ kọrin ni? Ṣá ń lọ lùlù ń bẹ̀ ni? Kí náà ń lọ ṣe? Wọ́n máa ń kí àwọn èèyàn tó bá fẹ́ wọ party. Ṣó ṣe é sọ síta?
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Èmi ò mi ò mi ò mi ò mi ò dá lẹ́bi.
Ó dáa, ẹ ṣeun. Mo wá fẹ́ kẹ́ gba ìran Yorùbá lámọ̀ràn níbi ọ̀rọ̀ dídúró yìí. Kí ló yẹ kí ìran Yorùbá ó mọ̀?
Ìfẹ́ ló sọnù. Tífẹ́ bá wà láàrin ìran Yorùbá, àní mọ̀ kẹ́gàn àwọn tó ga láàrin wa, àní mọ̀ kẹ́gàn àwọn tọ́lọ́run gbà fún. Gbogbo àná lọ́lọ́run gbà fún o, torí àsùn láyọ̀, àjí láyọ̀. Ṣùgbọ́n gbogbo wo ò dọ́gba délẹ̀ bí ìrẹsì, agajura wa lọ. Káyé máa ṣèbàjẹ́ ẹni tó ga, káyé máa ṣèbàjẹ́. Mo lè appreciate nǹkan tó bá wọ̀ pé ah, Tóbi, mo dẹ̀ gba taṣọ ẹ yìí, mi ò lè jowú ẹ. Ibi tó wú bá ti bẹ̀rẹ̀, ìwà burúkú ń bọ̀ nìyẹn. Ẹni tó bá ti jowú èèyàn ni kéèkó sí i. Ṣùgbọ́n tó o bá nífẹ̀ẹ́ èèyàn, wá appreciate ẹ̀ ní à tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ dẹ̀ ń try o. Ibo ló ti ránṣọ náà? Bóyá mo dẹ̀ lè ránṣọ fún grandson mi bẹ́ẹ̀. Mo appreciate tó wọ̀ ni, kì í ṣe pé kó sí kan tó bá fi la yá àdìde gbogbo ẹ̀ papọ̀. Ibi tí owú gbóná ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Kí Yorùbá ṣọ́ra fún owú gbóná, káyé tara wa lọ́pọ̀. À ń tara wa lọ́pọ̀ jù. Káyé tara wa ní kíni ní ọ̀pọ̀. Wọ́n ní bàbá sì tara àlẹ́ ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n.
Ṣé ńgbà tẹ́ bá ń fẹnu yẹpẹrẹ, tẹ́ ń bú Oríyọmí Hamzat, tẹ́ ń bú Àgbàlá Gabriel, tẹ́ ń bú Bẹ́ńbẹ́yẹ́kẹ́, tẹ́ ń bú ẹ̀yìn Yorùbá Gidi, tẹ́ ń bú Yorùbá Broadcasting Network, tẹ́ ń sọ̀rọ̀ sí gbogbo àwọn ọmọ yìí, ìgbà wo lẹ́ẹ̀ráyè ṣe tara yín? Àbọ̀ mọ̀ pé yẹn tún burú. Níbi tán gbé ń ṣe rìkíṣí kiri, Atẹ́gùn gbégélé lọ, ó tún gbé fìlà lọ.
Ọ̀rọ̀ rí o.
Ibi tó o bá ti ń bọ ọmọlàkejì yẹn, wàá gbàgbé tara ẹ̀ ni. Ìyẹn kì í ṣe pọ́n ṣe èèyàn, wàá gbàgbé tara ẹ̀ ni. Ẹ pé o bá ṣáà ti jí, wàá ti wá àwọn yòókù tẹ́jọ́ máa bá tọmọlàkejì jẹ́, tiwọ́ fúnra ara ẹ̀ ló ń bàjẹ́. Ìran Yorùbá, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Tó bá jẹ́ ọmọdé wa ló dáa fún, ká gbéga, ká máa kó ìmọ̀. Tó bá jágbàlagbà náà ni, ká máa kó ìmọ̀. Táwa wọn ló nígbà ló ń pe gbẹ́ léèká tán fi ń bá a pè é. Nígbà tó bá jáwa Yorùbá náà láti ń sọ̀rọ̀ sí àwọn èèyàn wa tó Ọlọ́run gbà fún, táwọn ẹ̀yà míì bá wa ń bú wọn, ṣáàtì ẹ̀ lè bá wọn wí ná.
Ó tán.
Á tún papọ̀ mọ́ wọn ni. Àwọn yẹn ó wà kúrò láàrin wọn, wá ní ẹ máa wò wọ́n bí wọ́n ṣe ń ṣe nìyẹn, bí ìran wọn ṣe ń ṣe nìyẹn. Ó sì ń fìyà ẹ̀ jẹ wá. Àìnífẹ̀ẹ́, àìníṣọ̀kan. Èmi ní ti Ọ̀yọ́ State, Èkìtì lèmi, mi kì í ṣọ̀ṣun.
Oǹdó lèmi.
Oǹdó lèmi, mi kì í ṣe ẹ̀yìn Ọ̀yọ́.
Ẹ̀gbá.
Ọ̀yọ́ lèmi. Ká tún wá kọjá sí state kan ṣo náà, a tún máa differentiate ìlú síra wọn.
Ìjẹ̀bú ni wọ, Ẹ̀gbá lèmi.
Ìjẹ̀bú tiẹ̀ ní wọ́n Rẹ́mọ lèmi. Ẹ wò yẹn.
Rẹ́mọ.
Ẹgbẹ́ òkè ọ̀nà lèmi o, èmi kì í ṣe ẹ̀yìn Ẹ̀gbá Gbàgùrà o. Kí ló dé? Ṣe bí èdè kan náà la jọ ń sọ. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, kò lè sí wàhálà. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, tá à ń gbéra wa ga, àwa náà ó ga. Fún àpẹẹrẹ, èèyàn kan nawọ́ sókè, àwa yòókù wá support ẹ̀, àwa ń tì lọ sókè. Ẹsẹ̀ àwa yòókù náà, kí ló ń ṣe?
Ó ń lò òkè nù.
Ẹsẹ̀ wa ń kúrò ńlẹ̀ ni. Àjọ ń ga ni. Ṣùgbọ́n níwà lókè yẹn, a fẹ́ wá fà bọ́. Bóò lẹ́sẹ̀ wa ṣe máa ṣe?
Ilẹ̀ gbogbo wọn jọ ń bọ̀.
Gbogbo wa ilẹ̀ wùyí ni, ilẹ̀ wìtì ni. Àfi ká dúró tira wa, ká pọ́nra wa lé, ká yẹra wa sí, ká máa gbéra wa ga. Ọlọ́run rí wa kó tó dá wa papọ̀. Ọlọ́run rí wa kó tó dá wa papọ̀. Àwa rèé, bàbá jẹ́ àmọ́ aṣọ tó dáa tá a fẹ́ wọ̀, àmọ́ gèlè tá a fẹ́ wé, àmọ́ oúnjẹ tá a fẹ́ jẹ. Àwọn ẹ̀yà míì wà tó jẹ́ pé tá a bá sì rìn sí àwọn apá ibì kan lórílẹ̀‐èdè yìí, à á sì rí àwọn ẹ̀yà kan tá a máa wò pé ṣé èèyàn náà làwọn eléyìí? Ibi tọ́lọ́run dá wọn sí ni. Àwọn míì orí òkè ni, wọn lè gbé sàlẹ̀ táwa wà báyìí. Nígbà kan, ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè, wọ́n ti wá papọ̀ mọ́ ìpínlẹ̀ míì sìn, Gongola State. N tó jẹ́ kó yé mi yéké ni wípé níjọ onítẹ̀bọmi, a máa ń lọ fún ìpàdé ńlá gbogbogbò, convention. Àwọn èèyàn wa tó wá lọ sí Gongola State lọ́dún náà, wọ́n wá rí àwọn èèyàn yẹn pé ìhòòhò ni wọ́n wà. Àwọn tó wà níhòòhò yẹn tún ń sá fún àwọn tó wọṣọ. Ìgbà tán padà dé ìpàgọ́ ibi tí wọ́n wà, wọ́n ní a máa rí nǹkan, a máa rí mọ́. Yohana Madaki, àwọn ni gómìnà Gongola State lọ́dún náà. Ìjọ onítẹ̀bọmi dẹ̀ gbáradì, wọ́n dẹ̀ lọ bá gómìnà yẹn. Gómìnà dẹ̀ ṣe ìrànwọ́, wọ́n dẹ̀ kó aṣọ fáwọn èèyàn yẹn. Wọn ò kọ́kọ́ gbà o, kò rọ̀ wọ́n lọ́rùn o.
Kò lè rọrùn.
Pé kí náà fẹ́ faṣọ ṣe?
Bí ò mọ́ra. Àwọn ọmọ bíbí bó làwọn ó ṣe ṣe.
Kí wàá làwa tọ́lọ́run dá tó fún wa ní gbogbo nǹkan àmúṣọrọ̀ tá a tún ń bínú ara wa? Mo rò pé àwọn èèyàn yẹn náà sì wọ́n ti ń wọṣọ o. Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run, wọ́n ti ń wọṣọ. Gongola State yẹn, mi ìrántí dáadáa mọ́, wọ́n ti pín wọn mọ́ either Nasarawa or another state. Wọ́n ṣàpín wọn sí méjì, wọ́n dà wọ́n pọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ kan.
Lókè Ọ̀yà lọ́ọ̀ ni.
Bẹ́ẹ̀ lókè ọ̀yà lọ́ọ̀ ni, but wọ́n sọ wípé Ọlọ́run ò ṣe dáadáa. And who are we to query God? Kí ni wá lásán pé Ọlọ́run ò ṣe dáadáa? Ṣe ló yẹ kí ìran Yorùbá máa dúpẹ́ pọ́lọ́run tiẹ̀ dá wa dáadáa, ṣùgbọ́n káwa náà wá mú gbogbo ẹ̀tanú, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ká gbé jù sílẹ̀, ká máa gbé àwọn èèyàn wa lárugẹ.
Tọ́ ẹ bá wa dárúkọ yín ká tó máa ṣe lọ.
Orúkọ mi ni Yèyélúwà Ìbíyẹmí Àjàdí Àìná òrósùn róòlù alẹ́pọ̀nkòló aládìẹ lábàá ó tó ṣì kó má já ìná mọ́, olówó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ awẹ́ ni mí o, awẹ́ àjòkú díẹ̀, àbí wọ́n mọ̀ póríkì wa nìyẹn?
Oríkì yín ni mo máa ń gbọ́.
Awẹ́ àjòkú díẹ̀, bàbá ta ní jẹ́ tiẹ̀ lóye. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ gbọ̀n ọmọ gbọ̀n, ọmọ gbọ̀n gbọ̀n tó dì mẹ́ṣin lẹ́yìn ọ̀run, tí ò jẹ́ ṣin Oníkòyí ó lè rogun, tí ò jẹ́ ṣin Oníkòyí ó lè yẹ̀nà. Ẹ kú kalẹ̀.
Tọ́ ẹ ṣeun o, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ẹ lọ sí comment section yẹn, jẹ́ àjọ pàdé ńbẹ̀, kẹ́sì tó share fídíò yẹn fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better In Ibadan and beyond, DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé nǹkan àrọ̀ ọ̀tọ̀ kalẹ̀ kàṣàgbùà. Ètò ọlọ́jọ́ 2 fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ tí wọn yóò ti fààyè gba ìṣàfihàn ẹ̀bùn onírúurú tí o bá ní, kí èyí lè ṣàgbélárugẹ àwọn ohun àjogúnbá wa àti ìmúdúró rẹ̀. First National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, Our Heritage, Our Sustainability, yóò wáyé ní Friday 15 àti Saturday 16 December 2023 ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Aago 10 òwúrọ̀, 10 a.m. ní ètò yóò bẹ̀rẹ̀ fún ọjọ́ méjèèjì. Má gbàgbé o láti wá forúkọ sílẹ̀ ṣáájú ọjọ́ tí ètò yóò bẹ̀rẹ̀ láti lè kópa. Pé 08034720409 tàbí 07038977028. Orí ọ̀fẹ́ ìṣàfihàn ẹ̀bùn ẹni rèé o. Má jẹ́ kó ré kọjá rẹ̀. Ẹ̀wẹ̀, ẹ tún lè ṣàtìlẹ́yìn fún ètò náà. First National Àdìrẹ Festival. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì í. Our heritage, our sustainability. Àjogúnbá wa àti ìmúdúró rẹ̀.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní gbààyè, òun ni ẹ máa wò.